Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ MHM, ṣé dáadáa lẹ wà? Ah, Lizzy, ọ̀rọ̀ ẹ ti sún wa lórí social media. Honestly, àwọn lámbà ńláńlá tó máa ń gbé ńlẹ̀ yìí, ah ah, ibo ló ti ń rí wọn? Kí ló dé? You lie too much. Ah, ayé mi o. Lady yìí ń pa jẹgẹjẹgẹ pìtìpìtì irọ́. Kí ló dé? Ah! Wèrè lòun lọ síbì kan àbí ibo lọ́n làwọn fly lọ, pé about 3 2 weeks ago àwọn fly lọ bì kan, èèyàn kan rí àwọn èèyàn kan yẹn ní ẹni yẹn ní ọ̀dìlẹ̀ púpọ̀, ẹni yẹn rí ààrẹ kó bàtà. Ó ní through ààrẹ kó bàtà lẹni yẹn ṣe dá òun mọ̀ pé òun ń bojú. Ẹni yẹn wá sọ fún òun pé ìyàwó òun rí àríkọ́ṣe òun, pé àwọn ń wo gbogbo nǹkan tó ń ṣe lórí social media, ìyàwó òun rí àríkọ́ṣe òun, so ìyàwó òun ti change, ìyàwó òun máa ń ṣe dáadáa. Why do you lie so much? Kí ló dé tí irọ́ fi pọ̀ fún ẹ? Kò sí ẹni tí orí ẹ pé, tó ní sense, tó mọ̀ nǹkan tó ń ṣe, tó máa sọ wípé kí èèyàn kan máa tẹ̀lé footstep ẹ. I have not seen that person. Ó ti pa irọ́ jù, Lizzy Anjorin. You lie too much. Ṣé wọ́n tó máa jòkó sórí social media, tó máa máa ṣépè, tó máa máa ṣépè àwọn èpè ńláńlá, àwọn èpè kàǹtìkàǹtì, àwọn èpè ayérayé, o ò tún wá ní fẹnu ṣépè lásán, wàá tún lọ mú ṣàwòrẹ́dẹ ṣọkọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó máa ń lù, tó máa fi ń ṣépè, wàá tún mú, wàá tún ṣe, wàá máa pele ọ̀gẹ́rẹ́, wàá máa pe oríṣiríṣi àyájọ́, wàá máa fi ṣépè fáwọn èèyàn. Ṣé irú ẹ yẹn lèèyàn kan wá rí táwa sọ pé ìyàwó òun gbà tó ti ń follow footstep jọ? Kí ni footstep rere tó ń ṣe? Kí ni nǹkan gidi tó ń ṣe lórí social media? Kí ni footstep, kí ni àríkọ́ṣe rere tó ń kọ́ àwọn èèyàn lórí social media? Nothing than to kó ṣépè fún àwọn èèyàn lọ. Ó ti pa irọ́ jù, olórí burúkú. Bó ṣe sọ wípé ẹ wọ́n tẹ̀lé ẹ lọ Ìdúmọ̀tà jọ, níjọ́ tó o máa lọ jalè ní Ìdúmọ̀tà, ṣé o jáde sórí social media wá sọ fáwọn èèyàn pé tọ̀, mò ń lọ Ìdúmọ̀tà lónìí o, mo fẹ́ lọ ra ṣùàrísìkì, àbí kí ló ń pe kíní stone tó lọ́ máa ń rà, mo fẹ́ lọ ra ṣàrísìkì o, mo dẹ̀ fẹ́ lọ ṣe fake transfer? Ṣé o jáde wá sọ fáwọn èèyàn? So báwọn làwọn èèyàn yẹn, àwọn tó ní wọ́n tẹ̀lé ẹ lọ, àwọn tó ní wọ́n set ẹ up, báwọn làwọn yẹn ṣe mọ̀ wípé òun lọ sọ́jà? Ìwọ dẹ̀kẹ̀rẹ́, ò ní lọ sọ́jà. Kì í ṣe pé o máa lo nose mask nìkan, wàá bo gbogbo ojú, wàá bo gbogbo ara, wàá bo everywhere, wàá tún bò tán, eyeball ẹ lásán kò ní hàn, wàá tún dé gíláàsì sí. So báwo náà ṣe mọ̀ pé ìwọ ni? Ṣé òní ló ti ń lọ sí Ìdúmọ̀tà òun ni? Ìwọ tó jẹ́ pé ẹni tó ṣe fake transfer fún sọ wípé òun ti ń dúró dì ẹ́ tipẹ́tipẹ́, pé òun máa ń wà but òun ò kí ń rí ẹ mọ́, òun ti ń dúró dì ẹ́ tipẹ́tipẹ́. So lọ́kàn ìwọ rò bóyá ẹni yẹn ti gbàgbé. Ó ti wò pé ẹni yẹn á ti gbàgbé pé o ṣe fake transfer fún òun, bóyá kò ní mọ̀ mọ́. Why you like this? Ó ti pa irọ́ jù. You are just obsessed with this Ìyábọ̀ Òjó. You are too obsessed with her. Wàá ní wọ́n tẹ̀lé ẹ, wọ́n tẹ̀lé ẹ. Báwo ló ṣe mọ̀ pé wọ́n ní pẹ̀lú jẹ̀lámíà àbí kí ló ń pè, ìjáàbù dúdú tó wọ̀ àti niqab, wàá tún fi gíláàsì sí? Báwo ló ṣe máa mọ̀ pé wọ́n ni? Yé parọ́ fún wa lórí social media. Ó ti pa irọ́ jù. Ẹnu ẹ yẹn, ẹnu ẹ, irọ́ irọ́ ló kún ẹnu ẹ àti inú ọpọlọ ẹ. Ó níyàn kan sọ pé àwòkọ́ṣe wèrè wo ló wà lára ẹ̀? So ẹni inú ẹni yẹn dùn pé òkè ìyàwó òun wá kọ́ èpè lẹ́nu ẹ̀, bó ṣe ń ṣépè lẹ́nu ẹ̀, àbí kí ló wá kọ́? Kí làwòkọ́ṣe rere tó wà lára ẹ̀? O lè ní ẹ, o lè ní ẹ, gbàgbé ẹ̀ sórí narrate gbogbo ọ̀rọ̀ Ìdúmọ̀tà tó ń try àti cover up, cover up. Irọ́ ni gbogbo ẹ̀, kò lè cover. Ó ti wà lákọọ́lẹ̀ wípé Lizzy Anjorin, ex-actress, ó jalè ní Ìdúmọ̀tà, ó ṣe fake transfer ní Ìdúmọ̀tà. So gbàgbé pé ọlọ́pàá kan wọ́n ti yọ case, àbí báwo ló ṣe máa ń sọ. Gbàgbé gbogbo wọ̀nyẹn, gbàgbé ẹ̀. Ó ti wà lákọọ́lẹ̀ already, ó jalè ni.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi time, ó fix time yẹn, ó fi disgrace yẹn. Ẹlẹ́dàá àwọn ọmọ tó ń ṣépè fún àti ẹlẹ́dàá kí ló ń pe lady Fọlá, ẹlẹ́dàá wọn ló jẹ́ kó o ṣẹ̀sín tó ṣe yẹn. So gbàgbé ẹ̀, yé parọ́ mọ́, fi Ìyábọ̀ lẹ̀. She did not follow you anywhere. Ìyábọ̀ did not know you are going anywhere. Òní kọ́ ló ti ń lọ sọ́jà tí wàá bo gbogbo imú, bo gbogbo orí bọ́. Ọlọ́run sọ pé àsìkò ti tó ni táyà rí nǹkan tó ṣe. So forget that narrative. Yé play, yé ṣe bẹ́ẹ̀ ni pé ìwọ ni victim. Kó ṣí ara ẹ̀ dànù kúrò lórí social media fún wa, ọ̀dẹ̀.